Okay, you want to video?
This is the situation, oh. E no dey easy.
E no easy o. Oh my God.
We are all struggling to cross over to Ahoada. Jesus. The water level. This is the water level between Bayelsa and Ahoada. Hey. Oh God. Oh, it's not easy. Pressure.
Sir, you show me this video, sir.
It's not easy. It's not easy, oh. Look at it.
We are really, really suffering in this country.
This is a terrible situation. Hold the rope, oh.
This country is getting out of hand. Suffer dey too much.
This is the situation of things. Ooh. God, God, show us mercy. Aye. Well, men and brethren, this is the situation, the current situation. Sunday.
Hey, hey, see one woman. See woman.
Hold, hold on. Hold on.
Everything na money.
Oh, hold, hold, hold. Hold well. Oh. Thank you.
Òun lẹ́ ń wò yẹn. Ìyẹn kéré o. Ẹ̀yin èèyàn mi, ta ló fi ṣe wá láfíríkà? Áfíríkà mà ti dojú gbogbo nǹkan rú fúnra wa. Religion ò le tó báyìí. Ẹ̀yin náà ẹ wo fídíò ilé ìbáyìí sí. Inú chọ́ọ̀chì lẹ rí wọn táwọn èèyàn wọ kinú tí wọ́n wọ̀ lọ yẹn. My dear, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá ní Nàìjíríà, Christianity kò ní wípé ká sọra wa di zombie, torí àwọn tó gbé Christianity wá bá wa Nàìjíríà, wọn ò ṣe zombie. Ẹ jọ̀ọ́, omi wọnú church. Tí ẹ ò bá lọ sí church lọ́jọ́ yẹn, ọ̀run ò ní ya jábọ́, ọ̀run ò ní bínú wípé torí ẹ ò wá sí church, débi wípé ẹ wá kóra yín sórí kinú. Fada gan-an ń wà nínú omi, inú ẹ̀ lẹ ti ń jẹ Holy Communion. The same inú omi tó jẹ́ wípé omi ìdẹ̀tí tẹ́ ẹ̀ mọ irú ìdẹ̀tí tí ibi tí omi yẹn ti ń wọ́ bọ̀, ẹ ò mọ̀ bóyá àwọn ọ̀nì, nǹkan nǹkan, shark, ejò, àkékèé, àwọn sharp object àti oríṣiríṣi nǹkan tó léwu ipò lè wà nínú àwọn omi. Even Dino Melaye, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe lọ́gbọ́n tó tẹ́ ẹ lẹ́ẹ̀jáde tó, omi wọ inú ilé ẹ, ìwọ wá sọ di swimming pool, ò ń swim. Kí ló dé? Kí ló ṣe Nigerians ganan? Ṣé Dino, omi tó wà nínú yàrá ẹ yẹn, ó jẹ́ ó dàbí omi inú swimming pool. O ò believe wípé ejò lè wà nínú omi yẹn o. Ò believe wípé nǹkan tó lè gé ẹ, tó lè gé ìfun ẹ, tó lè la àyà ẹ látòkè wá sísàlẹ̀, ó lè wà nínú omi yẹn. Bó ṣe fẹ̀yìn rìn, tó ń swim, tó ń fàyà, tó ń swim, gbogbo ọwọ́ ẹ̀ yẹn, ò mọ̀ bóyá ó ní nǹkan tó wà níbẹ̀ tó lè gé ẹ lápá sínú omi yẹn. Ó mọ̀. Ẹ wò, ẹ wò àwọn tó ń darí Nàìjíríà sí wàhálà. Ibi tí mò ń lọ nìkan kọ́ nìyẹn, ibi tí mò ń lọ gangan lélẹ̀.
Torí mo mọ̀ wípé ẹ ò ní mọ̀, Nigeria government wọ́n á tún kó sápò. Ẹ jẹ́ n kà fún yín. US to send Nigeria $1 million in humanitarian assistance for flood victim. The United States has promised to provide $1 million in humanitarian assistance for people affected by unprecedented flooding in Nigeria. Ẹ má bínú. The aid is being provided by the U.S. Agency for International Development, USAID, and the agency says the 1 million will allow local partners on the ground to provide emergency shelter assistance, relief commodities, and hygiene kits to promote safe and healthy practice amid the ongoing cholera outbreak. The U.S. Consulate in Nigeria on Thursday, October 20, said the unusually heavy rainfall is regrettable, with flooding affecting nearly 2.8 million people across the country, completely damaging or displacing millions of people. "We are filled with grief for the flood victim to have lost so much livelihoods, homes, and even loved ones," said U.S. Ambassador to Nigeria Mary Beth Leonard. Lọ́rọ̀ kan ṣá, ohun tí mò ń kà níbí ni wípé Nigeria government wọ́n láwọn fẹ́ fi $1 million ránṣẹ́ sí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, wípé ẹ̀yin tí omi wọ inú ilé yín, tí omi bà property yín jẹ́, tí ò jẹ́ ká ẹ lè gbélé, tí ò jẹ́ ká ẹ lè jẹun, láti fún yín lówó kó provide shelter àti oúnjẹ àti hygienic sub kit kí wọ́n fún yín àti medical treatment. $1 million, gbọ́ mi, $1 million ní US government náà fi fẹ́ support gbogbo yín tẹ́ jẹ́ victim. Ṣé àwọn ẹgbẹ́ tó bá send owó yẹn, Nigeria government náà máa send ẹ̀ sí, ká ẹ lè mọ̀ wípé wọ́n tún ti fẹ́ jẹ yín máyé mi nísìnyí. Ìwọ tó ń pariwo Àtíkù, tó ń pariwo Obi, tó ń pariwo Olùlẹ̀, kó o lè mọ̀ ní. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ yín ò ní mọ̀. Ẹ ti gbọ́ nísìn tó fi máa gba owó yẹn, ibi tẹ́ ẹ máa gbọmọ nìyẹn, ẹ̀ ní gbọ̀n kankan. Àti wípé ìwọ tó ń pariwo, tó ń jà fún governor, tó ń jà fún minister, tó ń defend senator, tó ń defend àwọn tí wọ́n fẹ́ campaign, tó fẹ́ dipò ààrẹ nísìn, tó ọ̀rọ̀ tó wà nílẹ̀, tó rò pé èèyàn kan ló fi ṣe, tó mọ̀ pé aláàrú tó ń jẹ búrẹ́dì, awọ orí ẹ̀ ló ń jẹ, tó mọ̀. Ní ìgbà tí omi ti ń yalé, tágbàrá ti ń ya ṣọ́ọ̀bù, tí oríṣiríṣi ti ń ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni governor each state, ǹjọ́ tiẹ̀ ti address ẹ̀yin state by state wípé àwọn fi sorry fún yín o, pẹ̀lú ẹ̀yin tẹ ní tẹ jẹ́ victim, wọ́n fi sorry fún yín, wọ́n provide àwọn nǹkan kan sílẹ̀ fún yín, bóyá oúnjẹ ni àbí anything? Wọ́n ò ṣe yẹn. Nigeria governors yín, senator, minister, even your president, ǹjẹ́ ẹ rí kí President Buhari bọ́ síta kó address yín, kó fi sorry fún yín for the situation? No. President Buhari keep quiet. Everybody, gbogbo governor, everybody wọn, senator, minister, gbogbo ilé tó bá wọn kò kàn, gbogbo ilé tó bá yín yẹn kò kan àwọn. Ká lè mọ̀ wípé gbogbo àwọn tó ń díje ipò ààrẹ, wọn ò lọbẹ̀ torí pé wọ́n fẹ́ fún yín ní better life. Wọ́n lọbẹ̀ nítorí pé wọ́n fẹ́ kó add mọ́ portfolio wọn ni. Ojú tó bá máa bá ní ṣalẹ́ bá ní dalẹ̀ kì í tàárọ̀ ṣẹpẹ̀ ní Yorùbá sọ. Ó sì jára ẹ. Ní US government ti fẹ́ fi, ó ti fẹ́ ṣètò $1 million ránṣẹ́ sí ẹ̀yin tẹ́ jẹ́ flood victim ní Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ká lórí social media, ẹ̀ ò ní béèrè fún bẹ́ẹ̀ yẹn. Tó bá ti gbà, tí Nàìjíríà government bá ti gbà, àárín ara wọn ni wọ́n tún máa pe ní bàbá sí. Ìwọ tó wá ń jìyà, tàbá wá ń bá tá à ń gé wọn jẹ, ìwọ yẹn ló máa attack irú àwa ìbáyìí. Ó dẹ̀ fẹ́ kí wọ́n gbọ́, ó dẹ̀ fẹ́ kí wọ́n change.